O kú oríire ńlẹ́ ọ̀rẹ́ mi àwẹ̀ tí ń sọjọ́ ìbí òní. Olúwa tún ti ṣèyí, ó yẹ mọ́pẹ́ wá. Olúwa ṣèyí, ó tọ́ kí n dúpẹ́ tèmi ò jàre. Ilé Olúwa ṣèyí ọmọ Ògúnlẹ́yẹ, ọjọ́ ìbí rẹ ò ní dìbànújẹ́ lọ́lá ànábì yìí sálálá Jésù Olùgbàlà. Ọbalúayé ẹ̀rù rẹ̀ bà mí, ó tún ti ṣèyí nínú ayé Olúwa ṣèyí, ó tún ti ṣèyí nínú ìdílé Ògúnlẹ́yẹ. Ọ̀nà ọpẹ́ wa pọ̀, àmọ́ wàá dúpẹ́ ọba tí kì í gbàbẹ̀ tẹ́lẹ̀. Ilẹ̀ o ọlọ́jọ́ òní síra ńlẹ̀ òdìdé wọlé mi ké sí gègèlètè tí ń wọlé ìgbédègbè igba ohun tí ń wọlé ahúndáhún lọ́lọ́ Olódùmarè kó o pẹ́ láyé lágbára Olúwa ìwọ òní lùgbàdì àìsàn. Rọpọtọ bí ọká dáadáa mọ́kù síbì kan ìwọ lèmi ké sí ẹ̀rín gbé mi ní ìyọ ọmọ rẹ ni ẹni okùnrin kò tí ò lè lọ ó ní bẹ́ẹ̀ yóò bá jáyẹ ni a sì jẹ́ máa ìtọ́ ìsìn. Olúwa ṣe yìí ó ọlọ́jà ìbí síra lè òdìdé ìwọ lèmi ké sí ọmọ Ògúnlẹ́yẹ síra lè òdìdé wa gbórí tuntun sọ̀rọ̀ tí ọjọ́ ẹ̀yìn ń dùn mí ẹ bá ń gbápá ẹ bá ń gbẹ́sẹ̀ ọjọ́ ìyá bẹ̀rẹ̀ tí ò lè bẹ̀rẹ̀ ọjọ́ bàbá ń sáré kíjokíjo ọjọ́ ẹbí ò rí mú mi wọ́n gbọ́gbẹ́ ọmọ tuntun kí gbogbo ayé tó tura ènìyàn tó láròjinlẹ̀ ní dúpẹ́ ọjọ́ ìbí ẹni mo rí olúlómo tólúwá ṣe ilé ọlọ́jọ́ ìbí abọ́rùn wíwé bí ẹ̀là ìlẹ̀kẹ̀. Olúwa ṣe yìí dá lóbìnrin ẹ̀gàn ni amọ́lára bí òlú àfitàn bí afárá oyin ni ẹwà àràmọ̀dà yìí ló múlẹ̀ rẹ̀ wù mí inú rẹ̀ tó ní ló múlẹ̀ yíyá mi lára lọ ọmọ kù síwájú ó pọ̀ sẹ́yìn ó wá fi gbogbo adẹ́ra bí egbin ilé ọlọ́jọ́ ìbí ọmọ tó tọ́ bí àlọ́yè. Orí mi o ẹlẹ́dàá mi gbà mí àyè bá gbà mí ní bábọ̀ délé bó bá ṣe bí mo ṣe fẹ́ ní bábọ̀ délé bàbá tó bí ọlọ́mọ ilé ọlọ́jọ́ ìbí mọ́ tiẹ̀ bínú ná gbọ́dọ̀ Olúwa kó o mọ tólúwa ṣe wọ́n ní súre fún ọ kí n tó mọ lọ ewé apẹ́ ló ní o pẹ́ ewé yeye ló ní oyè ní tirẹ̀ kó o pẹ́ láyé kó o dàgbà bí ará òwúrọ̀ ẹ̀yin o pẹ́pẹ́pẹ́ ló ń saró àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà ò ní dín kàlẹ́ndà nílé ayé tó wá ẹ̀ẹ̀kan péré ní kàlẹ́ndà níyì mọ́ lọ́lọ́ Olódùmarè kó o pẹ́ láyé kó o dàgbà bí ará òwúrọ̀. Àgbẹ̀ tí gbére pàdé olókun àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà òdìrẹ́ tí gbére pàdé oníwò kí wọ́n gbére pàdé ìwọ lọ́la náà bìbí sálálá Jésù Olùgbàlà. Rere ni kó rébi fún ọ ìgbà rẹ tó dùn yìí Ọlọ́run ò ní jẹ́ ó tẹ́ lágbára Olúwa ò ní lùgbàdì àìsàn. Olúwa sì yí ọmọ Ògúnlẹ́yẹ aláṣẹ ṣe yìí ṣé closẹ̀ tí wọ́n ń taṣọ tí wọ́n ń ta bàtà tí wọ́n ń to mèremère tàbí ṣọ̀ṣọ́ ara kó o pẹ́ láyé kó o dàgbà bí ara òwúrọ̀. Bó o bá wá ń gbọ́ mi ní tantan ní tantan Olúwa pẹ̀lú mi ọmọ Káyọ̀dé ló sanwó ewì ló ní kí ọ dáadáa ó ní kó o pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́ kó o gbó bí olúpẹ́pẹ́ ti gbó kó o dàgbà bí ara fẹ̀ jẹ́ ń fèbó tèmi tó mọ lọ jàre mọ́ mọ́ ní ìyọ àkáǹtì mọ́ ká ìyọ̀ gáràjì ó jàre ọ̀lọ́jà yìí bí o wájú o Olúwa ṣe yìí Ògúnlẹ́yẹ wájú o. Adégbóyèga Àlàní lèmi ń jẹ́ o. Subscribe to my YouTube channel, Alani Akewi TV. Thank you very much. I love you. Please click on the subscription button and remember to click on the bell. God bless you. I love you. Mwah.